Ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín. Ẹ jọ̀ọ́, ẹ máa pín. Ẹ máa bá wa pín lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ṣẹ́jà máa play orin lọ, kémi kí máa play orin lọ, so kémi náà sáré pín. Kèmi náà ti pín báyìí o. Ṣe bí mo ti pín sí WhatsApp group, kí ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí ní pín.
Ọ̀tá ń lùlù bàjẹ́ lóde o. Ọ̀tá ń lùlù
bàjẹ́ lóde, ọmọ Olúwa mi ò ní jẹ́ ọdún. Àwa máa rí ibi iṣẹ́ Olúwa, wọ́n lè kó bàjẹ́ dídó lọ́dún.
Abẹ́ni lọ́bìnrin mi ká. Táwọn ọ̀bànújẹ́ tó wọlé.
Àwa máa rí ibi iṣẹ́ Olúwa, wọ́n lè kó bàjẹ́ dídó lọ́dún.
Àjẹmíjẹra àdájọ́ ni àdírẹ́kọ̀ọ́jà odò
Agbára tó já. Àwa máa rí ibi iṣẹ́ Olúwa, wọ́n lè kó bàjẹ́ dídó lọ́dún.
Àpọ́nlé kùnà bàtà ẹ̀ máa bá. Àpọ́nlé kùnà bàtà ẹ̀ bá mi yọ.
Ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín, ẹ máa pín torí Ọlọ́run. Nǹkan fẹ́ ta, àwọn àṣírí kan fẹ́ jábọ́ láàárọ̀ yìí. Èmi mọ̀ pé kò sí láyé mọ́, àbí kílẹ̀ ń bá ká. Yíyan kí ẹ má bàa tèmi jẹ́, olórí burúkú ẹni kó ṣe tiẹ̀ lọ́tọ̀. Oníyan kí ẹ má bàa tèmi jẹ́, olórí burúkú ẹni kó ṣe tiẹ̀ lọ́tọ̀. Òní ṣe é gbọ́. A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá mi nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn, aka Mass Burial for the Bad Leaders, aka Alogun Masika, aka Mass Gloria for the Good Leaders. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe ń wọlé, kí bàbá wa thumb up, kí bàbá wa like, kí máa comment, kí máa share. If truly you love Chief Sunday Adeniyi Adéyẹmọ Ìgbòho Òòṣà, tó bá jẹ́ lótìtọ́ lẹ nífẹ̀ẹ́ bàbá wa olóyè Chief Sunday Adeniyi Adéyẹmọ Ìgbòho Òòṣà, bàbá mi Rafiu Jimoh, ẹ káàárọ̀. O ní láti máa comment àwọn nǹkan tí mo fẹ́ sọ yìí. Ẹ dúró, ẹ jẹ́ ká bira wa: Is Chief Sunday Igboho a criminal? Is Chief Sunday Igboho truly a criminal? Ẹ dúró, ṣé oníwà bàjẹ́ ni bàbá wa Chief Sunday Igboho ni? Àwa mọ̀ pé wọ́n ń ṣe oníwà bàjẹ́. Ẹ máa bá wa kọ sí comment section, torí tó bá dásìkò ṣùṣù fùrọ̀ gbọ́dọ̀ là. Is our father Chief Sunday Adeniyi Adéyẹmọ Ìgbòho Òòṣà, is he a criminal? Ó mà ṣe o, ojú gbà mí tì fún gbogbo ẹ̀yin tẹ́ ìpera yín lágbàgbà nílẹ̀ Yorùbá. Ojú gbà mí tì fún yín. Ah, kábíyèsí Elédùmarè, ojú tì mí fẹ́yìn tẹ́ ń pera yín ní àgbààgbà tẹ́ gbà kankan. Ojú tì mí fẹ́yìn tẹ́ ń pera yín ní àgbààgbà. Mo kí yín, Adébóyè Abdulateef Akérèlé, ẹ káàbọ̀ sórí ètò, mo kí yín. Ojú gbà mí tì. Kí ló dé tí àwa Yorùbá tí nǹkan wa ò kí ń jọ wá lójú ná? Kí ló dé tí àwa Yorùbá tó jẹ́ pé nǹkan tiwa òun la máa ń kórìíra? Àbí ẹ̀mọ́ kan táwọn Fúlàní ṣe? Fúlàní tí wọ́n jẹ́ ìran mọ́là, tí wọ́n jẹ́ ìran Haúsá. Gbogbo ara gbọ́ nígbà tí case Abba Kyari ṣẹlẹ̀.
Abba Kyari, former DIG àbí IG dẹ̀ ni. Gbogbo alágbọ́kọ̀ tí Abba Kyari ṣe. Abba Kyari, ìjọba mú pẹ̀lú àdó olóró cocaine tí ò ṣe kékeré. Wọ́n mú pẹ̀lú àdó olóró tí ó kéré nu ayé. Wọ́n tún mú fún money laundry. Wọ́n mú fún money laundry. Ẹ̀sùn tó mú Abba Kyari fún, ó máa worst ju ti Chief Sunday Igboho lọ. Wọ́n máa ti fi Abba Kyari lẹ̀. Àwọn àgbààgbà ní ilẹ̀ Haúsá máa ti jà, wọ́n máa ti fi Abba Kyari lẹ̀. Àbẹ́yìn ò tí gbọ́, kò tún kí ń ṣe Nàìjíríà nìkan ni Abba Kyari ti ní ti lẹ́ṣẹ̀ o. Abba Kyari ní ẹ̀ṣẹ̀, ó ní criminal case ní Amẹ́ríkà. Bóyá èyí ò mọ̀, Abba Kyari ó ní criminal case ní Amẹ́ríkà. Amẹ́ríkà fẹ́ wá gbé Abba Kyari, wọ́n fẹ́ wá gbé kó wá ṣẹ̀wọ̀n lá Amẹ́ríkà. Buhari, ìjọba Fúlàní, wọ́n dáàbò bò wọ́n ní láéláé wọn ò lè gbé lọ, pé ó lẹ́jọ́ tó ń jẹ́ ní Nàìjíríà. Tó bá jẹ́jọ́ tán, á wá lọ jẹ́, á wá jẹ́jọ́ tiyín. Wọ́n wá mú Abba Kyari. Àìmọye àwọn tán náà wọ́n rí káàkiri ní club ọ̀nà Abba Kyari ò sí láhàámọ́ kankan. Wọ́n ní wọ́n máa ń bá pàdé káàkiri ilé aláṣẹ́wó, nǹkan nǹkan, àwọn night club, hòtẹ́ẹ̀lì nǹkan nǹkan. Wọ́n ní wọ́n máa ń bá Abba Kyari pàdé ńbẹ̀. Ìyẹn túmọ̀ sí pé Abba Kyari ò sí lẹ́wọ̀n ní gbogbo ìgbà táwọn ọmọ Yorùbá tá à ń fọkàn sí pé ó ti wà láhàámọ́. Ẹni tó gbé àdó olóró, ẹni tó gbé àdó olóró tí ó dẹ̀ kí ń ṣe ìwọ̀n kékeré, tó jẹ́ àdó olóró tó ní agbára, ìjọba Fúlàní máa filẹ̀. Kò máa ń ṣe Abba Kyari nìkan. Ọmọ Yorùbá mélòó ni wọ́n lè mú fúrú ẹ̀sùn yẹn tó máa filẹ̀? Ẹ̀yin tẹ́ ń pera yín ní agbára dáradára nílẹ̀ Yorùbá, àgbà yóò tó nǹkan kan, ẹ kì í ṣe àgbà dáadáa. Ṣèbójú gbogbo yín ti ń wálẹ̀ báyìí? Ṣèbí lára àwọn kára àwọn nǹkan tẹ́ fẹ́ achieve, ara ẹ̀ náà ló ti ń ṣẹlẹ̀ yìí. Ẹ ti wádìí Adéyẹmọ, ẹ ti wádìí ọmọ Adéyẹmọ, ẹ ti wádìí ẹ̀, wádìí ẹ̀, wádìí ẹ̀, wádìí ẹ̀. Wọ́n wá sọ fún yín pé ìyá ẹ̀ ní igi lọ́gbà ẹ̀yìn ẹ̀. Ẹ ṣe mistake. Ọlọ́run ní igi lọ́gbà ẹ̀yìn bàbá mi ṣe Sunday Igboho. Ọlọ́run ni bàbá yìí gbójúlé. Ẹ ti wò ó pé tígi lọ́gbà ẹ̀yìn ẹ̀ bá kúkú á jáwọ́. Ṣé kí wá shock yín? Ṣé kí shock yín? Àṣàtànà aláàánú yìí, bàbá yìí sì ń jẹ́ kó máa yé wa pé no going back ni. Bàbá yìí ní no going back. Wọ́n ní must be jẹ́ kí n sọ kankan fún ẹ. Ọdẹ sọ kankan tí mọ́mí wọn sọ, ẹ̀rọ Ọlọ́run bà mí. Mọ́mí wọn sọ fún wọn pé Sunday, o ò lẹ́nì kankan tó fẹ́ jà fún ẹbí tó wà yìí, kò sẹ́ni tó fẹ́ pè tó máa jẹ́ kó no. Mọ́mí wọn sọ pé Sunday kẹ̀lú Sunday ọmọ mi, ìjọ wo ló máa fi ẹ́ lẹ̀? Ìjọ wo ni wọ́n fẹ́ fi ẹ́ lẹ̀ báyìí? Bàbá mi Chief Sunday Igboho sọ pé à wọn ì tí ì yọ wanted orí mi ní Nàìjíríà. Nǹkan tó ń dá mi dúró nìyẹn. Mi ìlẹ́jọ́ ń bìbà yìí káwọn ìjọba Nàìjíríà káwọn ló dá mi dúró. Mọ́mí bàbá wa Chief Sunday Igboho wá sọ fún wọn pé Sunday ọmọ mi ò kì í yẹn túmọ̀ sí pé gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó fi ẹ́ lọ́kàn balẹ̀ wọn ò dá sí. Wọn ní à kọ́ ní Ọlọ́run nìkan ni àwọn ní, pé Ọlọ́run nìkan làwọn lè pè, pé kò sẹ́ni kankan táwọn lè pè.
Kí shock yín? Ìyá yẹn wá sọ fún wọn pé ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ọ̀rọ̀ alẹ́ ká ní wọ́n kú láàárọ̀ èní, alẹ́ àná, ọ̀rọ̀ yẹn ni mò ń sọ fún yín yìí o. Ìyẹn túmọ̀ sí pé wọn ò tí ì fi ẹlẹ̀ ní Nàìjíríà. Bàbá wa ṣe Sunday Igboho ní bẹ́ẹ̀ ni ìyá mi, ṣùgbọ́n mo nígbàgbọ́ ní Ọlọ́run. Ta ló wá fẹ́ pè báyìí? Bàbá wa ṣe Sunday Igboho ní kò sẹ́ni tí mo fẹ́ pè, Ọlọ́run nìkan ni mo lè pè. Bó ṣe sọ̀rọ̀ yẹn, orí mi spark, orí mi spark pé Ọlọ́run nìkan ni mo lè pè, kò sẹ́ni tí mo lè pè. Mo fi títóbi Ọlọ́run ṣẹ̀rí fún yín. Bàbá ní ìyá wọn lè sọ fún wọn pé ó dáa, jẹ́ ń lọ bẹ́ẹ̀ sọ fọ́lọ́run. Mo fi ọ títóbi Ọlọ́run bá fi búra fún yín. Bàbá wa ṣe Sunday Igboho ní jẹ́ kí lọ bá jẹ́ lọ bẹ́ẹ̀ sọ fọ́lọ́run, kò sẹ́ni tó lè sọ fún, Ọlọ́run nìkan náà ni. Bàbá wa tiẹ̀ ń sọ fún ìyá wọn pé à náà màmá pẹ́ bẹ̀rẹ̀ nìyẹn, ìjẹ́bẹ̀ sọ fọ́lọ́run báwo màmá kò sọ̀tọ̀ máa ṣe yín kíní kan kìnìún kan. Ẹ máa comment kẹ́ lè mọ̀ pé Ọlọ́run tóbi. Ẹ̀yin tẹ́ ń gbé ẹnu gbèkúgbè, ẹ má fọkàn sí pé ikú yín ló pa ìyá bàbá wa láyé. Màmá dìdí sọ fún ọmọ wọn, bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, pé jẹ́ lọ bẹ́ẹ̀ sọ fọ́lọ́run. Ìrònú ọmọ wọn wà lọ́kàn wọn. Ìyá yẹn lọ bá wọn sọ fọ́lọ́run ni pé nǹkan tọ́mọ mi ń ṣe yìí, Ọlọ́run wọlá eléyìí, má jẹ́ kí Sunday jèrè tìjú, má jẹ́ ká rí ẹmọ jèrè tìjú, má jẹ́ kí Májàsọ́lá jèrè tìjú. Bàbá mi sì Sunday Igboho tún gbé wọn mi wọn mọ́ra pé màmá pé ẹ fọkàn yín balẹ̀ pé màá tó dé ilé wa bá yín kìnìkan kìnìkan. Àmọ́ pé ìyá yẹn mí nìkan tí wọ́n sọ. Ọ̀rọ̀ tí mo sọ, ẹ̀yin tẹ́ bá súnmọ́ bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, kẹ́ béèrè lọ́wọ́ wọn. Ọ̀rọ̀ tí màmá wọn bá wọn sọ gbẹ̀yìn nìyẹn. Jẹ́ lọ bẹ́ẹ̀ sọ fọ́lọ́run, màá bẹ́ẹ̀ sọ fọ́lọ́run. Ó di àárọ̀ ọjọ́ kejì ni wọ́n pe bàbá pé ó tẹ màmá díẹ̀. Ó strange sí Chief Sunday Igboho because ìyá yẹn ò sick tẹ́lẹ̀, ìyá yẹn ò dẹ̀ sick rí láyé káfàtà. Ìyá yẹn ò sick rí péyàn tiẹ̀ sick pé kọ́ pé ẹ pé kọ́ suppression ẹ kìíní kan, wọ́n ní kò sí nínú ọ̀rọ̀ ìyá yẹn. Tí ìyá yẹn bá sick, bóyá bí kọ́ lórí fún àwọn in the next 10 minutes, káwọn dẹ̀ bá wọn gbé ewé oríṣiríṣi kọ́ mu ó tán. Torí ẹ̀yin olórí burúkú kan, ẹ ti ń gbé ẹnu gbèkúgbè. Ó tiẹ̀ tó olórí burúkú tí wọ́n pè ní Kúforíjì. Bàbá wa Adétuyì Monday, òkú màmá yóò dìde jà. Bẹ́ẹ̀ ni ìyá ṣèbẹ́ gbọ́ nǹkan tí mo sọ nísìn. Wọ́n ní màmá sọ pé màá lọ bẹ́ẹ̀ bọ́ lọ́hùn, màá lọ bẹ́ẹ̀ sọ fọ́lọ́hùn, because tẹ́ bá wò lọ wò bọ̀ náà, àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá yìí ti gbàbọ̀dé, àbí kọ̀rọ̀ ti kọjá ká máa bu ẹnu sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ pera yín ní àgbààgbà nílẹ̀ Yorùbá yìí, kó lórí burúkú ló pọ̀ nù yín. Ìtó dánú yín ò tó kankan, ìtó dá wà nù yín, ṣùgbọ́n ìtó jó lórí burúkú ló pọ̀ nínú yín. Tó bá jẹ́ yàrá ìyá yín ló kú, ṣe ẹ máa gbé ẹnu gbèkúgbè? I'm not gonna mention any name. Ṣèbí ojú yín ti wá já báyìí, àbí nǹkan tí ẹ̀ ń rò kọ́ nìyẹn? Ṣé ìgbésẹ̀ tẹ̀ ń gbé kọ́ nìyẹn? Kí ló fẹ́ nú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá láti dìde pé Tinubu, ó yá, ìwọ fún ara ẹ mọ̀ pé Yorùbá nation tí bàbá yìí ń jà fún, tí bàbá wa ń jà fún, òun ni ó fi dé orí àlééfà tó wà yìí. Táwa ò bá dìde ká máa lé fù kọ̀kọ̀ fù kọ̀kọ̀ pé a fẹ́ dá dúró, which it is going to happen.
Táwa yóò bá lé fùrù kọ́kọ́ fùrù kọ́kọ́, kí ni Tinubu fẹ́ ṣe? Tinubu gan ò ní rò ó póun fẹ́ lọ fún president, torí àwa ti ń pariwo pé a fẹ́ lọ. Tinubu wá rí as avenue, ó rí i pé yes, àsìkò àti débẹ̀ ti dé fóun, ló fi ń pariwo òun ló kàn, òun ló kàn. Kò sọ pé lè Yorùbá bá ló kàn náà. Ẹ̀yin olórí burúkú kọ̀ọ̀kan tẹ̀ ń pe ayé lágbàgbà nílẹ̀ Yorùbá, tó jẹ́ pé wọ́n sí ọmọ yín mọ́ Kotonu látijọ́ yìí, olórí burúkú yóò máa rí kankan ṣe sí i. Àwọn díẹ̀ díẹ̀ nínú yín tí wọ́n jẹ́yàn dáadáa, àwọn màlárí. Wàásù Bọ́láńwà Masbi, ẹkú àṣẹyìndé màmá wa onínúure. Ọlọ́run yóò tẹ màmá onínúure sí afẹ́fẹ́ rere, àmín. Yorùbá Nation no going back. Bẹ́ẹ̀ ni, ẹ wo Abba Kyari, wọ́n bá àdó olóró tí wọ́n bá lọ́wọ́ ẹ̀, ò kì í ṣe kékeré. Ẹ mọ epo kéńtọ̀ bá lọ́wọ́ Abba Kyari ni. Ẹ mọ iye tí wọ́n ní wọ́n bá nílé Abba Kyari, which is money laundry. Wọ́n sọ débi ibi tí àdó olóró, ibi tí egbògi olóró, sorry, not àdó olóró, ebi tí egbògi olóró tó bá lọ́wọ́ Abba Kyari pọ̀ dé. Wọ́n ní gbogbo bí cocaine, heroin, nǹkan nǹkan ṣe wọlé sí Nàìjíríà, wọ́n ní kò ṣẹ̀yìn Abba Kyari kọ́ tó wá fi tí wọ́n fi set up yẹn, fi set up kí wọ́n tó mu ẹ́, kí wọ́n tó wá mu. Amẹ́ríkà tún fẹ́ gbé lọ. Àwọn àgbààgbà ilẹ̀ Haúsá ò máa gba, Buhari ò máa gba. Ká tiẹ̀ gbọ́ páwọn yẹn pé wọ́n gbé àdó olóró. Ẹ wo Emefiele, Emefiele, ẹ gbọ́yé trillions of money tí wọ́n ní ó kó jẹ. Ẹ gbọ́yé billions of dollars tó bá nínú ilé ẹ̀, kọ́ bá bí $4 billion nínú ilé èèyàn kan ṣoṣo. That is trillions of money. Wọn ò sọ̀rọ̀ 89 trillion tó wà ní account ẹ̀ o. Wọn ò ṣe kankan fún o. Wọ́n máa fojú fò ní, wọ́n máa fojú fò ní. Wọ́n ṣe bẹ́ẹ̀ ní pé kankan ò ṣẹlẹ̀. They did like nothing is wrong. Bọ̀ ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá, ojú tì yín. Ojú ṣe kí ni? Ojú tì yín sẹ́. Ojú dẹ̀ máa ti gbogbo yín délẹ̀. Gbogbo ẹ̀yin àgbààgbà tẹ wà nídìí pé ẹ gbọ́dọ̀ filẹ̀, kẹ gbọ́dọ̀ filẹ̀, tí ẹ ti pọ̀ jù, kíníkan kíníkan, Ọlọ́run máa ju gbogbo yín lọ láìpẹ́ yìí. Ọlọ́run máa ju gbogbo yín lọ láìpẹ́ yìí. Mo bá Ọlọ́run promise yín pé máa jèrè tìjú. Kẹ́ ẹ gbọ́ rí. Ó ṣọ̀kí yín àbí? Ká tiẹ̀ wá sọ pé àwọn tá à ń dárúkọ yìí pé government agent ni wọ́n. Àsárí Dòkunbọ̀ tó jẹ́ political thug yín, tó ń fẹnu ara ẹ̀ sọ, tó ń confess pé hirer killer lòun, pé òun pààyàn, pé òun pa àwọn Ìgbò. Àbákẹ́ Àsárí Dòkunbọ̀ fẹnu ẹ̀ sọ. Àsárí Dòkunbọ̀ confess live and direct pé òun ta àwọn Ìgbò. Ó tún gbébọn jáde ní live video. Ìbọn tó gbé jáde yẹn, ìbọn ìjọba ni àbí ìjọba kọ́ ló ní ìbọn yẹn? Ibo lòun ti rí AK-47 tí ìbọn yẹn ò bá ń ṣèbọn ìjọba? It shows how careless Nigerian government security are. Ẹni tí ó fàdíyà, ẹni tí ó pààyàn, ẹni tí ó ṣe kankan. Oore tí mo wá sọ pé ẹ gbọ́dọ̀ ṣe fún bàbá wa ṣe Sunday Igboho ń sìn ni wípé ẹ máa bá mi fi comment bastardize comment section.
Ẹ máa bá mi kọ fìyàlà ìyá comment síbẹ̀, kẹ́ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé Chief Sunday Igboho is not a criminal. Kí ni mo sọ? Ẹ jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé Chief Sunday Igboho is not a criminal. Ẹ máa kọ síbẹ̀, ẹ jẹ́ kí àjọ àgbáyé mọ̀ pé Nàìjíríà sì gbé wanted lé bàbá wa Chief Sunday Igboho. Ẹ jẹ́ kí gbogbo àgbáyé, ẹ jẹ́ kó mọ̀ pé ìjọba Nàìjíríà ò tí ì fi bàbá wa Chief Sunday Igboho lọ́rùn sílẹ̀. Masbi, ẹ fi àwọn ọ̀dàlẹ̀ Yorùbá sílẹ̀, alálẹ̀ Yorùbá yóò ṣe ìdájọ́ tó yẹ fún gbogbo wọn. Àwọn ọ̀dàlẹ̀ Yorùbá ní agbára Ọlọ́run, àwọn tó ń dalẹ̀ Yorùbá ní agbára Ọlọ́run. Yorùbá nation, no going back. Bẹ́ẹ̀ ni, àníkẹ́ ẹ̀gbọ́n nǹkan tí mo sọ ni. Mo ní bàbá wa Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá, mo ní wọ́n tún sì ń dúró dúró pé no going back. Ẹ̀yin kọ́ wá kó bíríkótó, ẹ kó bíríkótó. Ikú foríjì, mo rí voice note tó send sí mi láàárọ̀ yìí o, torí pé káàdì tí lè gbọ́ la ṣe ń sọ lójú ọmọ ẹ̀. Ikú foríjì, mo bá gbogbo ọmọ Yorùbá promise ẹ pé wàá kábàámọ̀ ẹnu tó ń gbé nígbèkúgbè. Mo bá kẹ́jẹ́ ń play voice note tí olórí burúkú Kúforíjì send. Mo bá gbogbo ọmọ Yorùbá promise Kúforíjì pé nǹkan tó ń ṣe yìí á jẹyún ẹ̀ṣù.
Gbogbo ẹnikẹ́ni tó bá robi ròyìn, ẹ̀bùn tó máa máa gbà nìyẹn.
Ṣé ẹ̀ ń gbọ́?
Ẹ̀bùn ìyá Àjàlá, gbogbo yín pátápátá, gbogbo ẹnikẹ́ni bá robi ròyìn, ẹ̀bùn tó máa máa gbà nìyẹn. Bẹ́ẹ̀ bá wo fídíò tí wọ́n send yẹn, ẹni tó wà níbi ẹ̀yìn gangan ni tó mú ẹgba dání yẹn ni. Ikú máa máa pa gbogbo ọ̀tá mi dànù ni. Ibikíbi tẹ́ bá farapamọ́ sí, ikú máa máa pa yín dànù ni. Ó pọ̀ lẹ́bi yẹ̀pẹ̀, mélòó ló fẹ́ nù rẹ̀? Bó bá ti fẹ́ sí, ikú máa máa fi ta yín lọ́rẹ.
Ṣé ẹ̀ ń gbọ́?
Ìyá mi, ẹ wo, á dára fún wa. Àlàáfíà Elédùmarè á wà pẹ̀lú wa. Mo kí gbogbo wa pátápátá, gbogbo ọmọ òmìnira á tù wá bà fún wa.
Ikú foríjì, ó ti fẹnu kọ́ o, ó ti ṣe kí ni, ó ti fi ẹnu kọ́, ó dẹ̀ ní ṣe bẹ́ẹ̀ mọ́ láyé ẹ̀. Lóòótọ́ o kò sọ eléyìí pé kó fi kó àwọn tiẹ̀ jẹ, ó ti wá sì sọ báyìí. Gbogbo ọmọ Yorùbá, ibikíbi tí ẹ bá ti rí Kúforíjì, ẹ dé kí ẹ jẹ́ ká mọ̀. Anywhere tẹ bá ti rí Kúforíjì nílẹ̀ Yorùbá, ẹ bù so kẹ́ pè wá, a máa fà lé ọlọ́pàá lọ́wọ́. Ẹ bẹ́ẹ̀ ni, a máa fà lé ọlọ́pàá lọ́wọ́, ọlọ́pàá Nàìjíríà. Anywhere tí ẹ bá ti rí Kúforíjì, ìwọ sọ pé àwọn ọ̀tá ẹ̀ kìnnìkan kìnnìkan, bó ṣe máa máa bóun ṣe máa máa fikú ta wọ́n lọ́rẹ nìyẹn. Òun pera ẹ nìkan tí ó tó, ó ti wá fẹnu kọ o. Ikú foríjì, mo bá gbogbo ọmọ Yorùbá promise ẹ pé ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Òun gbé ẹnu gbèkúgbè, ó fẹ́ máa pera ẹ nìkan tí ó tó pé torí nǹkan tó ṣẹlẹ̀. So òun sọ indirectly pé wọ́n ló pa màmá àbí. Ó kéré, ó wẹ́, ó bíntín, ó bìlò, ṣùgbọ́n tí wàá fẹnu kọ, ó ti wá ṣìṣe láti wákàtí lọ. Gbogbo ọmọ Yorùbá, anywhere, gbogbo ọgbọ́n tẹ bá mọ̀ tí ẹ lè fi mú Ikú foríjì, ẹ bá wa mú lóòyẹ̀. Kẹ má pa o, rárá o, òun àtijọba ni wọ́n jọ máa ṣe case. Á wá jẹ́wọ́ irú ikú tó fi pa màmá tó. Yes, nǹkan tó ń sọ nìyẹn náà.
That is what you talking about indirectly. Àbí etí tèmi ni? Ẹ jẹ́ ń tún play kẹ́ gbọ́ náà, kí ẹ̀yin náà bá mi sọ túmọ̀ ẹ̀.
Gbogbo ẹnikẹ́ni tó bá ròyìn
Ẹ máa gbọ́. Ó ní ṣe bẹ́ẹ̀ mọ́ láyé ẹ̀.
Ìyá Àjàlá, gbogbo yín pátápátá, gbogbo ẹnikẹ́ni bá ń robi ròyìn, ẹ̀bùn tó máa gbà ní.
Báwo ló ṣe fẹ́ sí? Ó wà nílẹ̀.
Tẹ́ ẹ bá wo fídíò tí wọ́n send, ẹni tó wà níbi ẹ̀yìn gangan ni tó mú ẹgba dání yẹn.
Ṣé ń gbọ́?
Ikú máa máa pa gbogbo ọ̀tá mi dànù ni. Ibikíbi tẹ́ bá farapamọ́ sí, ikú máa máa pa yín dànù ni. Ó pọ̀ lẹ́bi yẹ̀pẹ̀ nílùú ló fẹ́nu rẹ̀.
Ṣé ń gbọ́?
Tó bá ti fẹ́ sí, ikú máa máa fi ta yín lọ́rẹ.
Ṣé ẹ gbọ́rọ̀ tí Kúforíjì sọ ṣá? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé ẹ gbọ́ voice note yìí ṣá? Ikú Foríjì ní Ikú Foríjì, tẹ́ ẹ bá mọ̀, lára àwọn ajá Onítìrí rapist tó jẹ́ pé ńṣe ló máa ń fipá bá àwọn èèyàn lò pọ̀. Ikú Foríjì tó lọ gbá ẹnìkan ní Kòtónú jọ yẹn, ó ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ máa kọ sí comment section pé Chief Sunday Igboho is not a wanted, Chief Sunday Igboho is not a criminal. Oore tẹ́ fẹ́ ṣe fún Chief Sunday Igboho nìyẹn o. Oore kejì tẹ́ máa wá ṣe fẹ́ẹ̀mí, èmi personally pẹ̀lú àwọn kọ̀ọ̀kan, afẹ́bákú Foríjì ṣe case lórí statement tó make. Ẹ jẹ́ n play ẹ̀ délẹ̀.
Kó máa máa gbà yín.
Ó ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Tẹ́ ẹ bá wo fídíò tí wọ́n send, ẹni tó wà níbi ẹ̀yìn gangan tó mú ẹgba dání yẹn.
Ó ní ṣe kí ni? Ó ní ṣe bẹ́ẹ̀ mọ́. Àìmọṣẹ́ jẹ́ ọmọ rògùn ẹ ló mú torí gbóná, ló mú torí bomi gbóná.
Ibikíbi tẹ́ bá farapamọ́ sí, ikú máa máa pa yín dànù.
Ó ní ṣe bẹ́ẹ̀ mọ́. Wàá máa pa wọ́n dànù.
Yẹ̀pẹ̀ nílùú ló fẹ́nu rẹ̀.
Ó dà.
Tó bá ti fẹ́ sí, ikú máa máa fi ta yín lọ́rẹ. Ìyá mi, ẹ wo, adára fún wa. Àlàáfíà Elédùmarè á wà pẹ̀lú wa. Mo kí gbogbo wa pátápátá, gbogbo ọmọ òmìnira.
Ṣèbẹ́rì lórí báyìí.
Wà fún wa.
Ó máa ké láìpẹ́ yìí. Nǹkan tó sọ yìí, ẹ̀yin dẹ́bàá mẹni tó ń sọ̀rọ̀ ńbẹ̀, òun ló ń pè ní Ikú Foríjì, scammer tó máa ń gbá àwọn èèyàn káàkiri. Ó ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ jọ̀ọ́, bá wa pín program yìí, kẹjẹ́ kó lọ káàkiri. Chief Sunday Igboho kì í ṣe wanted, wọ́n ń ṣe wanted rárá àti rárá. Oore tí ẹ lè ṣe fún bàbá wa Májàsọ́lá òun ní pé kẹ máa pín fídíò yìí, kẹ máa pín káàkiri, kẹ jẹ́ kí gbogbo àjọ àgbáyé, ẹ jẹ́ káriwo yẹn pọ̀. Ẹ bá mi gé fídíò yìí kélekèle, kẹ send ẹ̀ kiri, kẹ jẹ́ kí àjọ àgbáyé, ẹ̀yin bloggers, ẹ gé fídíò yìí. Mi ní kẹ má gé, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé mi report èèyàn. Ẹ bá mi ẹ pín kó lọ káàkiri. Ẹ jẹ́ kí àwọn international communities, ẹ jẹ́ kó mọ̀ pé Chief Sunday Igboho is not a criminal, is not a wanted. Àsárí Dòkunbọ̀ ó sọ jáde lẹ́nu ara ẹ̀ fún ara ẹ̀ pé òun pa àwọn èèyàn kiri ni, kẹ́ ẹ̀ máa lọ́mù. Àsárí Dòkunbọ̀ tó ń gbébọn jáde nínú live program, tó ń gbébọn jáde, ìbọn oríṣi méjì, AK-47 and AK-49 tó gbé jáde, ẹ máa ṣe kọ́kọ́ sí i. Ẹni tí ẹ rí bíléèdì lọ́wọ́ ẹ̀, torí pé ó ń jà fáwọn aláìní, torí pé ó ń jà fáwọn mẹ̀kúnnù, kẹ wá fẹ́ pabẹ̀ ṣe pa Bíọ́lá, ẹ fẹ́ pabẹ̀ ṣe pa Délé Gíwá, ẹ fẹ́ pabẹ̀ ṣe pa Awólọ́wọ̀. Kẹ́ ẹ gbórí tó kọ fún Ìgbòho ni Sunday ò ṣe é pa, Sunday ò ṣe é pa. Ìpà tẹ̀ ẹ pa Bíọ́lá, tẹ̀ ẹ pa Délé Gíwá, Sunday ò ṣe é pa. Ikú Foríjì, voice note tó ṣe ìtàbábẹ́ tọ́jú ẹ̀ lọ máa pa owó kóòtù sí ẹ̀gbẹ́ kan. Ó máa rí pé ìyá Onítìrí tó ń tiẹ̀ tí ẹjọ́ ń tira yín, tó bá bẹ́lẹ̀, wàá wú ẹ̀yìn ẹ̀, kò ní rí ìyá Onítìrí.
Wàá wọ ẹ̀yìn ẹ, kò ní rí Florence Àjàkáyé. Wàá wọ ẹ̀yìn ẹ, kò ní rí Queen Bee. Wàá wọ ẹ̀yìn ẹ, kò ní rí Black Goat tó pè ní Black Lion. Wàá wọ ẹ̀yìn ẹ, kò ní rí Ṣóyẹ kó rí bẹ́ẹ̀. Wàá wọ ẹ̀yìn ẹ, kò ní rí Wálé Àlì, kò ní rí Bàbá Ọ̀bọ, kò ní rí Green for God. Gbà yẹn ló máa mọ̀ pé abánidá òkè ń bá ní wọn tó wọ́n ti bẹ́ẹ̀ da báyìí, wọ́n ti bẹ́ẹ̀ da báyìí, wọn ò dẹ̀ ní bẹ́ẹ̀ wọn. Mo promise ẹ, kó lè mọ̀ pé a ti rí voice note yìí. O dìdí send ẹ̀ sí mi personally ni. Mẹ́ta ló send, káwọn ìyókù ti gùn jù, kò ó wọ́ ti ẹni tí màá máa play ọ̀rọ̀ ẹnu ẹ̀ fún àwọn èèyàn á ti gbọ́. But I purposely play this one torí òun la fẹ́ fi bẹ́ẹ̀ ṣẹjọ́ in the court of law. Àbí ṣé wọ́n tọ́ bọ̀ ẹ́ lẹ́nu tí o fi sọ ni? Ó jẹ́wọ́ ni nà kó lè gbìyànjú, ṣùgbọ́n má ní lọ́kàn pé pé kú màmá pé àtọ̀dọ̀ ẹni. Màmá fún ara wọn dìídì sọ fún bàbá wa Chief Sunday Igboho pé kò sẹ́ni tó fẹ́ pè báyìí tó fẹ́ lọ tú ẹ lẹ̀. Ó dáa, màá lọ bẹ́ẹ̀ sọ fọ́lọ́run. Mo fi orúkọ Ọlọ́run àlàyé fi búra fún yín. Ọtí bàbá sọ fún wa yìí. Ká lè mọ̀ pé ẹ̀yin tẹ́ ń gbé ẹnu gbèkúgbè, ikú foríjì. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ tiẹ̀ jẹ́ kí n wò ó. Màá bí ẹ fi ọkàn balẹ̀, ikú kò ní foríjì lágbára òun náà, agbára Ọlọ́run ọwọ́ ni. Bẹ́ẹ̀ ni bàbá mi Wàsíù Bọ́lárìnwá ní wọ́n ní kò ní foríjì báwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá pé wọ́n á mú bí wọ́n ṣe é gbè àṣẹ wà. Mo kí ni ok.
A máa jú wa ṣe o, àṣẹ o. Àkòdé ní àsìkò yìí bákan náà.
Ṣé tí mo fẹ́ pè ní?
Àkíyèsí wa kan ni mo mà fẹ́ pè sí ọ̀rọ̀ kan, fẹ́ pàkíyèsí wa sí ọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ ìṣẹ̀ṣe.
Àrọ̀nì gidigba orin lọ lálẹ́ odò.
O ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ ìforíjì tó máa fi jáde láyé, kó o ní dánwó ẹ̀wò.
Sunday CSI Májàsọ́lá ọmọ olókùú.
O ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Mo dénú igbó, igbó dákẹ́ rọ́rọ́ rọ́rọ́. Mo ní kí ló ṣe gbó tó fi dákẹ́ rọ́rọ́? Wọ́n ní olú igbó ló jáde láyé. Mo wọnú ọ̀dàn, ọ̀dọ́ pa kéṣe kéṣe. Mo ní kí ló ṣẹlẹ̀ nínú ọ̀dàn tó fi pa kéṣe kéṣe? Wọ́n ní olú ọ̀dàn òun rè fayé sílẹ̀. Mo dé tí odò, odò pa rọ́rọ́ rọ́rọ́ bí ẹni kò lè gbé ni lọ, bí ẹni kò gbọ́dọ̀ gbìn. Mo ní kí ló ṣe odò tó ń wòrìrì bí ẹni kò lè jà tí kò gbọ́dọ̀ gbé ni lọ? Wọ́n ní ẹja ńlá ló lọ lómi. Àrọ̀nì gidigba òrì lọ lálẹ́ odò. Ó di gbére, ó di gẹ̀, ó di gbére. Ìyá gbogbo àwọn ọmọ ajá fún òmìnira ilẹ̀ Yorùbá, Madam Adéyẹmọ Ìgbòho, ó rèwàlẹ̀ àṣà, ó pọ̀, ó mà ṣe o, ó lọ bẹ́ẹ̀ a ò rí àbẹ́ gbọ́. Ká tó rérí ó di ní igbó réré, ká tó rẹ́fọ̀ ó dọ̀dọ̀ dẹ̀ dẹ̀, ká tó tún fojú kọ ìyá tó bí Dr. Sunday Adéyẹmọ CSI Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Miyetti Allah, ẹkùn ọkọ Bòròró, balógun tíá, Madam Adéyẹmọ Ìgbòho, ìyẹn dárìnà kò, ó dojú àlá, ó di paradíṣe, ó dalákejì àrèmábọ̀. Ọjọ́ yìí mo gbọ́ pé màmá dẹni kì í sí. Mo sunkún sunkún, ojú pòun kò rán mi níṣẹ́. Mo sunkún sunkún, ojú ra woro. Mò ń sọ pé mọ̀mọ́ ń dé, mọ̀mọ́ ń dé, mọ̀mọ́ gbéra ńlẹ̀ ó ń dé. Àmọ́ ṣá, ọwọ́ kò dẹ̀ ṣe é gbé, ẹsẹ̀ dúró rìgìdì síbi tó wà, ikú ti dóró. Àmọ́ ṣá, èmi la ò ní yọ̀ sí, èmi la ò ní yọ̀ sí, bá a ti fẹ́ ó rí bẹ́ẹ̀ náà ló rí, èmi la ò ní yọ̀ sí. Májàsọ́lá, èmi la ò ní yọ̀ sí. Èwo lo ò ní yọ̀ sí? Bá a ti fẹ́ kó rí bẹ́ẹ̀ náà ló rí, èmi la ò ní yọ̀ sí. Májàsọ́lá, mo bá ẹ yọ̀, mo kí ẹ kú oríire, ọmọ olóko abàjà lọ́rùn. Mo bá ẹ dúpẹ́ pé ẹlẹ́yìn rẹ kò síwájú, ẹlẹ́yìn kò síwájú, nítorí pé òbá ti kú ní 2021, ọ̀tá ìbáyọ̀ ẹ̀ wọ́n á pé alákọ̀ọ́rí ọmọ ti lọ. Ọba múṣòkòtò péńpé, ọba ti fi tọ́ Madam Adéyẹmọ jẹ. Èwo la ò níyọ̀ sí? O kò síwájú ìyá rèwàlẹ̀ àṣà, o kò síwájú babara alákejì, èwo la ò níyọ̀ sí? Ewúrẹ́ ló ń sin obì. Májàsọ́lá, mo bá ẹ yọ̀, mo bá ẹ dúpẹ́. Ìwọ rè máa bu yẹ̀pẹ̀ sí mọ̀mọ́ lójú, ìyẹn gangan lọ́rọ̀. Májàsọ́lá, òkú wá di òkú ọlọ́mọ, gẹ̀gẹ̀ la ó gbé, òkú di òkú ẹ̀bà, òkú wá di òkú ìjẹmùkẹ́. Lọ́jọ́ ayẹyẹ, ogunlọ́gọ̀ màálù àwàjákẹ́. Májàsọ́lá, mo bá ẹ jó, mo bá ẹ yọ̀, òkú oríire o. Ìyá ìkú iná, ọ̀pọ̀lọpọ̀ ọmọ àtọmọ ọmọ rẹ̀ gbẹ̀yìn rẹ̀. Igun kan pàtàkì nínú wọn náà rè Májàsọ́lá àtàwọn ẹ̀gbọ́n àtàbúrò. Àwa ọmọ ìyá náà pọ̀, ara wọn náà rí àwòrò ṣàṣà, ọmọ Odùduwà, ọmọ ìyá oníyàwó agbẹ̀yìn ìyá náà rè Alhaji Nurudeen Ọládélé. Ara wa náà rí gbogbo ọmọ àwòrò ṣàṣà pátápátá ti lé toko, àwọn ọmọ ìgbẹ̀yìn ìyá pọ̀, ara wọn náà rí ẹ̀rù kò gbódò, Ọ̀túnba ẹ̀rù kò gbódò. Ara wọn náà rí Òwúyẹ́ aṣòróṣo bí ọ̀rọ̀, àwọn ọmọ ìyá pọ̀, ara wọn náà rí Àlùfáà Dáúdà Àpòmù, ọmọ ìyá pọ̀, òkú ọlọ́mọ adọmọyọyọ, gẹ̀gẹ̀ náà ra ó gbé. Ọjọ́ abámáa sìnkú ìyá, ogunlọ́gọ̀ màálù àwàjà. Gbogbo ọmọ ẹgbẹ́ àwòrò ṣàṣà ọmọ Odùduwà jákèjádò àgbáńlá ayé, gbogbo àwọn ọmọ àpapọ̀ akíkanjú ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, àwa náà rí wípé màmá relé, màmá lọ sùn, màmá lọ sinmi láyà olùgbàlà. Sùnre o, olú ìyá ìbí olú ọmọ, sùnre o. Ó di gbélé, ó dàrínà kó dojú àlá. Ẹni gẹṣin kò dẹ̀ lè wí, bẹ́ẹ̀nìyàn gẹṣin kò dẹ̀ lè bá. Ó dẹ̀ kú àwọn ìjọ, àwọn ọmọ ìjọ, àbóhùn ni àbóhùn kọ́. Kédùmarè kó gbé ẹ sáfẹ́fẹ́ re, ìyá onírúurú. Májàsọ́lá, má sunkún mọ́, má dẹ̀ ronú. Bólódùmarè ṣe rí pé ó tọ́ kórí náà rí o. Gbogbo wa rè ń ṣe ègbè lẹ́yìn rẹ, má sunkún o. Ẹni ọ̀wọ̀, ire o.
Gbogbo ẹ̀ òun náà ni gbogbo wa ti gbọ́ yìí. Mi ò fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ yìí gùn jù. Mi ò fẹ́ jẹ́ kó gùn jù. Ah, Ìgbòho Òòṣà, bàbá àwẹ́ àyọpẹ́ yọ wàláì.
Wọ́n wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Wọ́n wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi ì rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.
Ó mà ṣe o.
Hello everyone, mommies and daddies, uncles and aunties, you are all welcome to Masbi TV. Yes, this is a platform where we speak truth to power. We keep you updated with fresh news, lively interaction shows, etc. So while you're watching this video, kindly give this video a like, click on that subscribe button to subscribe to our YouTube channel, and remember to turn on the bell notification to always get notified each time we upload a new video. And also drop a comment at the comment section. Yes, one more thing, we are open to online advertisements, video coverage, etc. You can contact us via the information that is being displayed on the screen. Thank you so much for coming to our channel, and thank you so much for watching our video.
God bless you all. Mo àǹfààní tá a lè ṣe fún bàbá wa Chief Sunday Igboho ń sè ni wípé ẹ jẹ́ ká rọ̀gbà yí wọn ká, torí time tó wá yìí, time yìí la gbọ́dọ̀ jẹ́ kí wọ́n mọ̀ pé àwa ọmọ Yorùbá a dúró tì wọ́n 100%. Àsìkò tí a gbọ́dọ̀ dúró ti bàbá wa Chief Sunday Igboho nìyí. Àsìkò tó nídìí àwa ọmọ Yorùbá rèé. Ẹ jẹ́ ká rọ̀gbà yí wọn ká. Ojú ò gbọ́dọ̀ tì wọ́n o, ojú ò gbọ́dọ̀ tì wọ́n. Ẹ jẹ́ ká dúró ṣinṣin, ká dúró ti bàbá wa, very very important, torí ìyá tó ṣaláìsí, ìyá gbogbo ilẹ̀ Yorùbá ni o. Kò ń ṣe ìyá ṣe Chief Sunday Igboho nìkan o,